Ìgbà kí ń lọ bí òréré, ayé ò ní lọ bí ọ̀pá àbọ̀n. Ọmọ Ádámọ̀ ká rọra ṣe, gbogbo wọn abáṣe ló ń bọ̀ wá dìtàn. Bó nírèsè òfin gbá mọ́, èyí tó ti fi yòó lè parun. Ẹni bá lówó kó ṣe jẹ́jẹ́, ṣe ni kó rántí.
₦10 million, ẹ̀mí èèyàn.
Mo nígbàgbọ́ pé àfi ẹni tẹ́yìn ọlọ́pàá bá fẹ́ ràn lọ́wọ́, tẹ́yìn ọlọ́pàá bá fẹ́ ṣe, ẹ máa ṣe. Ẹ jẹ́ ká fẹ̀mí dípò ẹ̀mí. Ẹ gbọ́ mi yé, ẹ jẹ́ kí á wá nú àwọn ọmọ tí ò léèyàn kan tó wà ní sẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ fi dípò ọmọ tèmi, tẹ̀dẹ̀ yọ ọmọ tèmi kú. Kò ju nǹkan tẹ́ ẹ lè ṣe lọ.
Gẹ́gẹ́ bí agbófinró tí mo jẹ́, ohun tí n bá fẹ́ ṣe màá ṣe é.
So tó bá wù yín láti ràn yín lọ́wọ́, mi ò rò pé kankan wà tí wọ́n lè ṣe lábẹ́ ọ̀run tẹ̀ ní ṣèrànlọ́wọ́ fún. Eléyìí dẹ̀ ṣe kéré o, a sì máa gbádùn ara wa jù bẹ́ẹ̀ lọ.
Púpọ̀ nú ẹ̀yin tẹ́ jẹ́ olóyè tẹ́ lówó lọ́wọ́ yìí, òun lẹ́ ń ba ìlú yìí jẹ́ débi tó dé yìí. Àwa tá a jẹ́ agbófinró gan, a máa ń fẹ́ sáwá bá yín nítorí púpọ̀ nú àwọn ìwà àbàjẹ́ yìí, agbègbè yín ló ti ń ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ tán tó kọjá agbára wọn, òun ni wọ́n máa ń pe àwọn ọlọ́pàá sí. Ẹ̀yin lẹ wá jókòó síwájú mi lẹ́ ń sọ wípé ọmọ kan pààyàn, tí ò bá wu ọlọ́pàá láti fi sílẹ̀ ni ò ní fi sílẹ̀, kémi gba ₦10 million láti fi ọmọ tó pààyàn sílẹ̀, àbí kí ni nǹkan tí ẹ̀ ń sọ?
Ẹ má ṣe bẹ́ẹ̀, ọmọ kan ṣoṣo tí mo bí náà nìyí, ẹ ṣèrànlọ́wọ́ yẹn fún mi. ₦10 million kì í ṣe ọmọdé owó. Àwọn tó já àwọn ọ̀gá yín gan, àwọn náà ń ṣe irú ẹ. Ẹ kàn fẹ̀mí dípò ẹ̀mí ni, kò lè tó yẹn.
Bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Tìrètí kà kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o. Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń rọ lálẹ́ ni. Àmọ́ ọjọ́ tá a ṣe bí bá kú, kẹ́nìbọ̀dì má bànú jẹ́. Ọjọ́ tá a ṣe bí bá rọ̀rùn, kẹ́nìbọ̀dì má sunkún. Ìgbà kí ń lọ bí òréré, ayé ò ní lọ bí ọ̀pá àbọ̀n. Ọmọ Ádámọ̀ ká rọra ṣe, gbogbo wọn abáṣe ló ń bọ̀ wá dìtàn. Bó nírèsè òfin gbá mọ́, èyí tó ti fi yòó lè parun.
Ìpinnu mi ò tí ì yẹ láti ràn ẹ́ lọ́wọ́. Let's go.
Ẹni bá lówó kó ṣe jẹ́jẹ́, ṣe ni kó rántí ọjọ́ àti sùn. Sànmọ́rí gbajúmọ̀ láwùjọ, gbogbo ẹ̀ ó dọ̀rùn àjàǹtẹ̀. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Ò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Ò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn.
Kí ló dúró fún máa níṣẹ́ o?
Ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Ò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Ẹwà wọn tá a gbójúlé pé tógun bá dé wọn á gbà ní. Àwọn gan ló ń gbógun tì ní, àwọn ló ṣìkà tí ń bẹ láwùjọ. Àwọn tá rò pé nínú omi wọ́n lè gbé ní kọjá odò. Àwọn gan ní tànà díẹ̀ ni, Ọlọ́run ṣá máa ṣọ́ ni. Ọ̀pọ̀ olówó ọlọ́lá pọmọlẹ́kúnjayé lọ́pọ̀lọpọ̀ o. Ìwà bàjẹ́ ń gbilẹ̀ ayé ń yọ̀, olókùrọ̀ wá ń jayé ọba. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, ọjọ́ abolúwéré kọ́ ló ń pa ní. Àní bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú òṣòdodo,
Olóyè,
Ẹ ká sọ.
tírètí kakò sí.
ẹ ra sà.
Mo rí mọ́tò yín gbà tẹ́ wọlé, ló jẹ́ kémi náà ìgbàkigbà tẹ́ bá bọ́ọ̀lẹ̀ ẹ máa sábà mi bí ṣá.
Bàbá olóyè, ṣé ò sí tí mo fi rí yín báyìí?
Nù kò sí, lórí ọ̀rọ̀ ọmọ yín náà ni.
Ó ọmọ ọjọ́ yẹn àbí tí ó pààyàn tó wà ní kọ́sítọ́dì wa tó ṣèèṣì pààyàn.
Yá yá yá. Ẹ̀ẹ́n, tó ṣèṣì pààyàn. Mi ò dé bíjọ́ mọ́ kan ṣe lọ. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí.
Gbogbo nǹkan tó bá gbà ni mo rẹ́dí láti fún. Ẹ ràn mí lọ́wọ́, ẹ̀yin ò ní fojú sunkún ọmọ.
Ẹ wo bí olóyè, ẹ inú mi dùn yìí pé ẹ lajú, ẹ jáde, ẹ dẹ̀ mọ̀yàn tó pọ̀. Olóyè ní tó túmọ̀ sí wípé ẹ wà lára àwọn tó ń darí ìlú yìí. Ẹ má jẹ́ kí a fi ẹ̀tẹ̀ lẹ̀ ká máa palàpalàpà. Ẹ má jẹ́ ká fi nǹkan tí ò dáa sílẹ̀ ká máa wá fi nǹkan míì ká máa fi bò lójú. Kò dáa, kò dáa ni. Àtúnṣe tó bá yẹ ká ṣe sí, ẹ jẹ́ ká ṣe sí. Ọmọ yín ti pààyàn, ẹni tó bá dẹ̀ pààyàn, pípa ni wọ́n ń parú èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó ọmọ yín lọ sí kóòtù, ẹ jẹ́ kó fèsì nǹkan tó bá fẹ́ fèsì. Tí ọmọ yín ò bá lọ sí kóòtù ń sìn nǹkan dájọ́ fún un, ó dá mi lójú pé ó ṣeé ṣe kọ́mọ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní ba gbogbo ẹbí yín jẹ́ lọ́jọ́ iwájú o.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ èṣù ni gbogbo tọ́mọ ẹ ṣe. Ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n ń kọ́ nílé ìwé ni. Mo dẹ̀ fi dá yín lójú pé tí ẹ bá lè bá mi ṣe tí ó bọ́nu eléyìí, kò ní ṣe irú ẹ̀ mọ́ láéláé, kò ní ṣe mọ́.
Olóyè, ẹ sọ ẹni mẹ́ta fún mi tí iṣẹ́ èṣù ń lò nínú ayé ẹ̀, tí iṣẹ́ èṣù yẹn dẹ̀ filẹ̀ bọ̀rọ̀.
Àìṣú máa fi lélẹ̀.
Kò ní filẹ̀ o.
Ó máa filẹ̀.
Kò lè filẹ̀ o.
Á ló máa filẹ̀.
Ó dáa, ẹ má jà fi àdúrà sí i. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi kún àfi kèmí gbé lọ sí kóòtù. Kò yẹ yín sìn, case yẹn ọwọ́ tèmi ló wà. Ẹni tó bá dẹ̀ pààyàn, wọ́n máa ń pariwo èèyàn bẹ́ẹ̀ ni. Country àdẹ̀bọ́dọ̀ fọ́ mọ́. Ìgbà tó máa wà ní kékeré bẹ́ẹ̀ tó ti ń wúrú wà bẹ́ẹ̀, tá máa filẹ̀, tá máa fọ́ra lórí, tá máa ní pé kó máa lọ. Tó bá dàgbà tán kọ́, kí ló fẹ́ yà ní country? Gbogbo ọ̀nà tájọ máa gbà ní pé ẹ jẹ́ ká mọ bírú ọmọ yìí bó ṣe lè lọ sí kóòtù kó lọ fèsì ìdájọ́ ẹ̀. Ó ṣeé ṣe tó yẹ pé tó bá débẹ̀, adájọ́ lè wá wòye pé bóyá nítorí ọmọ kan ṣo tó jẹ́ tiẹ̀ bí, kí wọ́n ní pé kán má pa á, bóyá kán yẹgi fún un àbí kí wọ́n fi ẹ̀yìn ẹ̀ ti àgbá. No, wọ́n lè fi sí 50 years lẹ́wọ̀n, wọ́n lè ní pé wọ́n lè dájọ́ fún pé kó wà lẹ́wọ̀n fún bóyá bíi 45 years. Ṣé mọ̀ pé bó pẹ́ bóyá ó yẹ máa padà dé bẹ́yìn? So ti eyín sì kò kàn ní jẹ́ pé bóyá ọkàn nìkan lọ pa ó dẹ̀ kú bẹ́ẹ̀ lásán. Ohun tí mò ń try láti sọ nìyẹn. Bọ̀ lórí wípé bóyá kí wọ́n filẹ̀ pé kó máa lọ yẹn, àná kò lè work.
Lánrewájú, mo ti wádìí ẹ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé ò ní gbọ́, ò ní gbà. Wọ́n ti jẹ́ kí n mọ̀ pé tinú ẹ ló máa ṣe. Jẹ́ kó yẹ. Mo mọ iye ọmọ tó bí, mo mọ iye ìyàwó tó ní, mo dẹ̀ ti mọ iye wọn tó gbé. Tí wọ́n bá lè dájọ́ ọkú fún ọmọ mi, a Lánrewájú, ìwọ fúnra rẹ̀ wàá fi iṣẹ́ ọlọ́pàá pìtàn pò ṣeré ni. Mi ò wá ní jẹ́ kí kan sọ́nà ọmọ tó bí yẹn báyìí, mi ní jẹ́ kó bu yẹ̀pẹ̀ sí ẹ lójú àfi tí kì bá ṣe mí kíní.
Ẹ mọ mistake tẹ́ ẹ̀ ń ṣe. Ọmọ mi, ọmọ mi lẹ̀ ń sọ. Ẹ ò sọ pé tí wọ́n bá dájọ́ ọkú fún wa wá yẹn mì pé ẹ̀yin àtọmọ yín, torí ọjọ́ tó bá pọmọ yín náà máa pa yín.
Náà lè dájọ́ ọkú fún mi.
Iṣẹ́ ọlọ́pàá ni mò ń ṣe, ọlọ́pàá ni mí, mo mọṣẹ́ mi dáadáa ni. Màá jẹ́ kí wọ́n mọ̀, màá jẹ́ kí ìjọba mọ̀ pé ìbọn tí ọmọ yẹn lò tí ó fi lọ pa ẹni tó pa, ọwọ́ yín ló ti gbà á.
Ìwọ ló mú fún wa.
Ọwọ́ mi lẹ ti rà ẹ. Very good. So ti yẹ yín sìn, ó make sense bẹ́ẹ̀. Tá a bá ti dé court ń sìn àbí tá a bá ti dé police station, tí n bá ti bẹ̀rẹ̀ sí ní file, ẹ jẹ́ kí ìjọba mọ̀ ẹ́ pé ọwọ́ mi lẹ ti ra ìbọn. Ìyẹn gangan ló make sense. Ẹ wo gbogbo eléyìí tí ẹ wá wẹ́, ọwọ́ lẹ fi ń lù yà ń bí. Àìmọye oògùn, àìmọye ìbọn tán ti gbé sí wa lórí, tán ti nà síwájú wa, tán ti fi threatening wa lórí pé ká lè fi case stand sílẹ̀. Mi ò ní filẹ̀, máa make sure pé ẹ̀yin àtọmọ yín wọ́n jọ pa yín dànù ní pẹ̀lú nǹkan tẹ̀ sọ yìí. Ẹ ríran wò.
Ìwọ náà gbádùn mi.
Ẹ
Lánrewájú, wàá gbádùn mi.
ṣàǹkó stolen vehicle ní mọ́tò yìí?
Ṣé o mọ̀ pọ́wọ́ ẹ mo ti rà?
Ṣàǹkó stolen vehicle ní?
Ṣé o mọ̀ pọ́wọ́ ẹ ni mo ti rà?
Ṣé kájọ fi síbẹ̀? Ẹ kò sí wàhálà.
Ṣé o mọ̀ pọ́wọ́ ẹ ni mo ti rà?
Ẹ má worry, wọ́n wá arrest yín very soon.
No problem.
Ẹ jẹ́ kó mọ̀ kọ́wọ́ mi lẹ ti rà. Tó ti yín, ẹ dẹ̀ fún wọn ní ìwé tí mo fi sign fún yín pé mo ta mọ́tò fún yín.
Mò ń retí ẹ.
No problem. Ẹ rí yá mo láti bẹ̀.
Mò ń retí ẹ.
Ọ ní súnlé ẹ̀ mọ́júlé
Ìwọ.
Tìrètí kà kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o.
wàá rí.
Ọ̀rẹ́ ti sú mi gan. Honestly, I am tired of you. Kí ló dé tó jẹ́ ìwọ nìkan ni? Ìwọ lé ní ìwọ lánàá bẹ́ẹ̀ kún àpọ̀mọjẹ. Ah ah! Ìgbà tó bá sọ pé iṣẹ́ yá, ìgbà ẹni kọ́kọ́ máa ṣe é, ìgbà ẹni ló máa rí bì kan lọ. Kí ló dé náà? Ah ah! Tó jẹ́ pé gbogbo gbàṣà kò wọ ọ́fíìsì yìí kò mú good news wá rí, complaint ni. Ìwọ nìkan ṣe ló wà ní káńtà ni.
Ẹ má bínú sir, time tó ní ká wá jáde, orí yẹn fọ́ mi gan time yẹn sir.
Orí ń fọ́ ẹ. Oh, ìgbà tán nípa operation yá, ìgbà yẹn lórí ń fọ́ ẹ. Ìgbà tán ló yá lórí ń fọ́ ẹ àbí? Ah, kò dẹ̀ yé ẹ ni o, kò yé ẹ rárá. Gbogbo nǹkan tó ń dánwò lábẹ́lẹ̀ ni mo rí. Gbogbo bó ṣe ń ṣe kúbẹ́ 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 kúbẹ́, gbogbo ẹ ni mo rí o. My friend, mi ò ní mú ẹ ń bí. Mi ò ní mú ẹ ń bí. Ibi ni màá ti mú ẹ. Bẹ́ẹ̀ ni, tí n bá mú ẹ ń bí, o ò ní lè jàbọ̀. Now my friend, get out. Get out, my friend. Kò fẹ́ kàn ṣe rárá. Ó ti yọlẹ̀. Ah, Láre, please sit down.
Mo rí file ń sìn, mo rí lẹ́tà tó wà ń bẹ̀. Olóòṣìṣẹ́ ọlọ́pàá mọ́. Kí ló dé?
Serious issue ni, sir. Mi ò mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀. Mi ò lè sọ pé bí báyìí ni mo lè parí ẹ̀ sí. Ó serious ju ẹ̀mí mi lọ, sir. Iṣẹ́ ọlọ́pàá gùn lọ títí. Àwọn kan ti wà ń bẹ̀ káà tó débẹ̀. Tá a bá kúrò ń bẹ̀, àwọn kan ló máa wà ń bẹ̀. Ó pè kí ẹ̀mí mi wà, sir, ju kí n kú lójijì lọ. I know what I'm saying, sir.
Tó tó yẹn ni.
Ó jù bẹ́ẹ̀ lọ, sir. Ó jù bẹ́ẹ̀ lọ, sir. Ojú oorun, ojúkojú, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí mi ò tiẹ̀ lè máa explain bí, sir. I think the best thing for now is just to kí n kàn fiṣẹ́ sílẹ̀, sir.
You are one of the men ta níbí tó jẹ́ pé wọ́n active, tá a dẹ̀ máa ń fẹ̀yìntì. Mo dẹ̀ rí pé your future is very bright in the force. Kí ló wá dé, kí ló le tó yẹn? I mean, have a rethink.
Ọ̀gá, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ, sir.
Anyway, bí mo ṣe ń wọ̀ ẹ́, mo rí pé your mind is made up. The only thing I can wish you is all the best in your future endeavour.
Thank you, sir.
But tó bá change mind ẹ o, tó bá change mind ẹ o, my brother, give me a call.
Kò sí wàhálà, sir. Thank you, sir.
Easy. Confidential.
Nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ yóò fẹ́ fi taratara yé mi o. I can't comprehend this. Me, you understand now. Báwo ló ṣe máa sọ pé o fi ṣẹlẹ̀ ń sìn? Ẹ́ báwo ló ṣe máa take up gbogbo responsibilities ẹ̀ nínú ilé lórí àwọn ọmọ, pàápàá jùlọ èmi gan tí mo jẹ́ ìyàwó ẹ̀? Ẹ́
Lára tó bá sọ gbogbo ẹ̀ tí mi ò bá dáhùn, ó lè lọ di nǹkan mi sí ẹ lára o. Mo fẹ́ bí ẹni béèrè iṣẹ́ tó ń pariwo tó ń mẹ́nu báyìí nínú iṣẹ́ yìí àti ẹ̀mí mi tí mo jókòó tí mo jẹ́ ọkọ ẹ̀, èwo ló fẹ́ mú bẹ́ẹ̀?
Ọlọ́run bá mọ̀ o, Ọlọ́run mọ̀ pé ẹ̀mí ẹ̀ wá important sí mi, ẹ̀mí ẹ̀ ṣe kókó sí mi now.
Ẹ tó bá jẹ́ pé mímì ló fẹ́ mú, kí ló wá ń tà láti sọ? Ṣé kí n lọ síbi tí wọ́n ti máa pa mí dànù ni àbí kí ló ń wí?
Ilé ìkọlà àkọ́kọ́ tó máa sọ fún mi, tó máa délé, tó máa sọ fún mi pé àwọn kan threaten ẹ̀, ó ṣe wá jẹ́ pé sìn ló fẹ́ fi ṣẹlẹ̀. It's not the first, it's not the second, it's not the third. Wọ́n ti threaten ẹ̀ more than 50 times. Why now?
Mi ò wá lè lajúlẹ̀ kí jẹ́ kí lè lọ pa mí dànù. Ṣó ti yé ẹ̀ ń sìn? Wo bí ṣé bí mi lọ lórí ilé yìí, èèyàn máa fiṣu sínú àwọn máa wọ́ọ̀bẹ káàkiri ni.
Ọkọ mi, ọkọ mi, iṣu wo ni wọ́n á fi síná? Ó ṣe máa ní mi ò ní mo ṣe ní nífẹ̀ẹ́ ọkọ mi.
Ó dẹ̀ máa wò mí látijọ́ tí mo ti wà nínú iṣẹ́ ọlọ́pàá, ṣe bó lòun ló ṣọ́ mi tó jẹ́ kí n kú dé ni. Mo dẹ̀ rí ikú ń bẹ̀ fún ara mi ni mo rí pé ikú wà lọ́nà. Ọlọ́run gan máa fọwọ́ lẹ́rọ́ báyìí ni tó bá jẹ́ pé ikú yẹn pa mí tí mo dẹ̀ wà ń bẹ̀ tí mò ń wò. Ó náà ló mọ bó ṣe máa pèsè oúnjẹ míì fún mi. Àbí kí ni problem ẹ̀? Ah, tó bá nífẹ̀ẹ́ mi tèmi nífẹ̀ẹ́ ara mi o.
Kò sí wàhálà. Ẹ ṣáà ti sọ wípé ẹ̀yin ló lórí ilé, ẹ̀yin dẹ̀ lẹ́ní finance, èmi ò bá ẹ jiyàn o. Àfi kí n tètè àtẹpá mọ́ gbogbo ibi tó ti ń invite mi ní church báyìí sìn. Torí sọpọ́ lọ́run lè ṣe, àfi kí n máa gbàdúrà kíkan kíkan ní kíkan kíkan báyìí.
Ó bẹ́tà.
Kọ́lọ́run ya tètè ṣe ni, torí kò tí mi ọ̀nà tá a fẹ́ gbé bàbá kò tí ì yé mi. Kò yé mi o. Má ló yé mi rọ̀ ni mo pa.
Ẹ Ọlámídé, mo ṣe òṣèlú, èmi gan ti wọlé náà, mo ti wọlé.
Akitiyan ìjọba àpapọ̀ lórí pípèsè iná ẹ̀lẹ́tíríìkì ti fẹ́ẹ̀ kẹsẹ̀ járí. Ilé-ẹjọ́ ti dá ẹjọ́ ikú fún Sọjí Awẹ́bíowó lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wa, wọ́n ní àdúrà nìkan ló kù láti lè kẹsẹ̀ járí. Ẹgbẹ́ òṣèré sinimá Yorùbá ti ké gbàjarè fún àwọn olólùfẹ́ wọn pé àwọn ni wọ́n ṣe agbódegbà fún àwọn tí wọ́n ń ṣe ayédèrú iṣẹ́ wọn. Wọ́n ní agbépolájà ò jalè bí kò ṣe ẹni tó gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní táwọn tó ń ṣe ayédèrú iṣẹ́ wọn, tí wọ́n bá ná owó tabua lórí iṣẹ́ náà, tí wọn ò bá réyàn rà lọ́wọ́ wọn, wọ́n á dẹ́kun ẹ̀. Wọ́n wá fi àsìkò yìí rọ gbogbo àwọn aráalé pé gbogbo wọn náà ni wọ́n ń ṣòwò tí wọ́n dẹ̀ fẹ́ jèrè, fún ìdí èyí kí wọ́n má gbèwé bí sí iṣẹ́ sinimá.
Lè jẹ tẹ̀ ń rẹ́rìn tẹ̀ ń rẹ́rìn, ọ̀rọ̀ yín ṣòro, ó ṣòro. Wọ́n yẹ ṣe fún ọmọ sífù náà kọ́ pé wọ́n ọlọ́pàá ṣe wọlé jẹ́ náà kọ́kọ́ múra dírẹ́sílẹ̀.
Bọ́n ṣe fà kán ṣe fà kó fi dé ibodè ìlẹ́sẹ̀ ìrè o, ẹ̀yin rè mo bẹ bá a dé báyìí o, tó ti yé yín.
Ẹ fọkàn yín balẹ̀, a kì í ṣọlọ́pàá.
Ká fọkàn balẹ̀, ṣé ẹ lè búra? Ó lè jù bá lọ o, èmi lè mọ mò ń wí o, ó yé mi o.
Ẹ jọ̀ọ́, wọ́n lè ń béèrè mi, kí lẹ fẹ́ kí n ṣe fún yín àti pé láti bọ̀ ọ́?
Orúkọ tèmi ni Omidan Moronkeji. Mo wá láti iléeṣẹ́ ìwé ìròyìn Kàngókàngó.
Orúkọ tèmi ni Tósìn Kọlẹ́ṣù láti ilé ìwé ìròyìn Agogo Ìwọ̀.
Orúkọ tèmi ni Táíwò Olúṣẹ́gun láti iléeṣẹ́ ìwé ìròyìn Kòwé.
Ilé ìwé ìròyìn Kàngókàngó.
Bẹ́ẹ̀ ni sà.
Agogo Ìwọ̀, Kòwé. Ok, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ lákọ̀ọ́kọ́ sà, a kí yín pé ẹ kú ti àmúmọ́ra ti ẹjọ́ tí adájọ́ dá fún ọmọ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà.
Ẹ ọlọ́mọ àwa olókè o.
Ẹ àwọn kan sọ níta wípé bí adájọ́ yìí bó ṣe dájọ́ yìí ó dáa gẹ́gẹ́ bí ìwà pátá ẹ̀, bọ́ àwọn kan náà tẹ̀ tí wọ́n sọ wípé kò dáa, ó yẹ kí wọ́n lè wo ọlá yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ ní àwùjọ sà.
Ẹ láfikún sà, kẹ́ lè bá wa ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Nǹkan tá a gbọ́ ni pé ọmọ yín tàpá nígbà tó wà níléèwé, ṣùgbọ́n bóyá yẹn àwọn ìwà tó ti hù nígbà yẹn ni wọ́n fi wò pé kán parọ́ mọ́ àbí bákan.
Ẹ ṣé, mo dúpẹ́, àní fi irú ẹ̀ san. N tí wọ́n sọ ọ̀rọ̀ ni ìlú yìí la wà tí wọ́n ti ń gbẹ̀bí fáláre tó ń gbàre fẹ́lẹ́bí. Ọlọ́run á dà wọ́n mọ̀ pé ìlú tàwa yìí kì í ṣe ọgbà adájọ́ ló lè ráríjọ náà wọ̀ wọ́n á bọ́ lọ́n bẹ́ẹ̀ kó máa ṣe níṣó. Wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n rò pọ́ mọ́ mi nì, ṣùgbọ́n mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́.
Ẹ bàbá olóyè, má bínú o. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní tọpinpin ọ̀rọ̀ yìí, wọ́n fún wa ní àrídájú wípé lóòótọ́ ni ọmọ yín ṣe ẹ̀ṣẹ̀ yẹn, àti pé ó tó bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ change secondary school ẹ̀ lórí ìwà yìí. Nígbà tó tún délé ìwé gíga náà, ìwà yìí náà ló continue pẹ̀lú àwọn ẹgbẹ́, àti pé wọ́n tún ní ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ òbí ẹ̀, ẹ gbìyànjú láti dojú ọ̀rọ̀ ìbọlẹ̀ láti ní káwọn ọlọ́pàá bá yín wá nǹkan kan ṣe sí i. Ẹ jọ sáà, báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ bá wa.
Ẹ jáde gbọ́ mi, ẹ jáde.
Ẹ òbí ẹlẹ́tẹ̀ nìyí, aláṣẹṣadẹ nìyí. Àṣẹṣà ní pọ̀, ẹ ṣe gbà láyé dẹ rárá. Ìta ìta kí bá máa ẹ ṣe kí ẹ bá gbà láyé dẹ ṣẹṣẹ báyìí, ẹ sì mọ̀ nífẹ̀ẹ́ dà lára.
Máa wo ṣòkòtò.
Ẹ ṣe gbà láyé kí ẹ bá gé máa wọlé ní sàkólú akólú ẹ̀dájú olú ẹ̀dájú olú ẹ̀ṣẹ̀ kìíní.
Jọ, tí wọ́n bá yẹ ẹranko, ṣé wọ́n ẹ lè ló yẹ kó wá pè mí fún pé mo lálejò?
Mo ti ṣe ń táfì fún wọn kó tó di pé ẹ̀dẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ọkọ mi ti ń sọ pé wọ́n máa jà lẹ́nu. Mo ti bá sọ̀rọ̀ ìtọ́mọlúwàbí, tí ó yẹ kán wá jó tẹ́, tí ó yẹ kán jó tẹ́. Ọ̀hún akónijá gbangba.
Tírètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o. Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń lọ lálẹ́ ni.
Are you sure?
Àmọ́ ọjọ́ tá a ṣe bí bá kú, kẹ́nìbọ̀dì má bànú jẹ́. Ọjọ́ tá a ṣe bí bá rọ̀rùn, kẹ́nìbọ̀dì má sunkún.
Ẹni dọ́dọ̀ eléyìí ẹni dọ́dọ̀ eléyìí bí tó gbígbà ọmọ láyé yìí kì í jèrè wọn, kì í jèrè wọn.
Shut it. Ta ló béèrè gbogbo ẹjọ́ tó ń rò yẹn lọ́wọ́ ẹ̀? No, ta ló béèrè gbogbo ẹjọ́ tó ń rò yẹn lọ́wọ́ ẹ̀? Are you trying to be smart or what? Kí ló ń gbogbo eléyìí tó ń ṣe? Ẹ́ now ó wá ń pariwo, ta ni ò mọ̀ gbọ́n ká fi ẹran sẹ́nu káwátì? No, fine, wọ́n lè wá pè wọ́n station, but àgbà ìmọ̀ye èèyàn ló ṣerú nǹkan tó ṣe yìí. People pretend outside there. Ìwà tí chief lẹ́ ń gbénulé, àwọn òkú chief la rí lẹ́lẹ̀ yìí, ìwọ lélẹ̀. So what are you expecting from us?
Ṣé kìí ṣe pé ńlá rò pé èmi rè pa ṣífù? Ẹ má rò bá rárá kẹ́ bá rò pé èmi rè pa ṣífù, adẹ́gbẹ̀fẹ̀ rojú tu ọ̀rọ̀ ẹ ní mo bọ̀wọ̀ sọ́nlá jẹ́ pé ẹ̀kan fèsì ikú ṣífù rẹ̀ tó ti yẹ, nítorí pé mi kò mọ̀ kọ́ka kí mo fẹ́ gbà nú kí ṣífù kù ibi mo ti ń jẹun. Ṣífù jẹ́ pé bọ́ ṣe wà yìí ọ̀n gbélé ilé òyìnbó náà àtìyàwó wọn ń gbé, èmi àti Sọjí nìkan lè jọ ń gbé inú ilé yìí. Bí àgbẹ̀ bí gbogbo oúnjẹ lè Sọjí èèyàn torí ẹ̀ stay on stay n kò mọ̀ pa kú ṣífù o, tó ti yẹ yín. Ọ̀yọ́ ń ṣẹ̀yìn ó ń bọ̀ tẹ̀ bọ́ o, ó ń bọ̀ tẹ̀ bọ́ o.
Okay, Mr. Ayikondu, mo kàn máa ní láti jẹ́ kó ṣe favour kan fún wa ni. Ó máa tẹ̀lé wa dé station wa.
Tẹ̀lé ń dé station fún kíwà?
Oh, no, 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 kò ń ṣe big deal o. A kàn ní láti fomi jomi toro ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ ni. That's all.
Wájẹ́ tìyẹn kò ní tẹ̀lé yín o, torí fún ara yín ṣe dédé jọ ìnẹ́ẹ̀dì kan pé ọ̀n máa mú Sọjí lọ o, pé kókò tẹ̀lé wọn débẹ̀, kọ́kọ́ gbọ́ ẹnu rẹ̀ kó dẹ̀ padà sílé, é padà dẹ̀ sẹ́yìn. Ó ti yẹ yín, kò ní tẹ̀lé yín lọ o, kó wá gbẹ̀rẹ̀ máa gbọ́n kó tẹ̀lé lọ rárá, èmi rẹ̀ máa tàn lọ. Kí mo fẹ́ fi kú sífù ṣe? Ìyẹn jẹ́ owó ìmọ̀ àgbànú rẹ̀ àbí ti kíyẹn.
Ayekondu, thank you very much. Officer.
Sir.
Arrest him.
Kíni ẹ lè mú mi lọ, ẹ lè mú mi lọ, ìbọn rẹ̀ kẹ́yìn, ẹ kúkú pa mí, ẹ pa mí síbí, ṣẹ̀kẹ́ pa mí síbí, ẹ lè kíni, ẹ pa mí, ìbọn rẹ̀ kẹ́yìn, ìbọn rẹ̀ kẹ́yìn, ẹ lè mú mi lọ.
Very sure pé ó máa yà yín lẹ́nu pé kí ni mo pè yín fún.
Bẹ́ẹ̀ni sà.
Mo mọ̀ pé nǹkan tí inú yín máa dùn sí náà ni mo pè yín fún. Torí mo ti decide lọ́kàn mi láti sack yín.
Sir, kí ni nǹkan tá a ṣe, sir?
So inú yín ò dùn láti gbọ́ yẹn. Ẹ wá ìtẹ̀yìn ò fi ṣiṣẹ́. Jọ, kí ni reason tó fi ṣiṣẹ́? Wọ́n lọ dé ọ́fíìsì tẹ̀yìn wà, wọ́n béèrè ọjà lọ́wọ́ yín, ẹ sọ pé kò sí ọjà ńlẹ̀. Nígbà tí ò sí ọjà kankan mọ́ nínú store yín, kí ló jẹ́ ìwá sí ọ́fíìsì mi láti jẹ́ ká mọ̀? Àbí kí ni kókó nǹkan tó wà ń bẹ̀ fún gẹ́gẹ́ bí branch manager?
Ìgbà táwọn customer yẹn dé lóòótọ́, kò sí ọjà kankan lẹ̀ mọ́ ni, sir, and then ẹ̀ sí around.
Ẹ ta ló wá sọ fún bí?
Ẹ̀ sí around ni, sir.
Ìwọ sọ sí nǹkan tó sọ yẹn. No, no, má ti sọ nǹkan tó fẹ́ sọ. Sọ sí ìtò sọ yẹn, ṣé nǹkan tó ṣe yẹn dà bí kò dáa?
Kò dá sà.
Kò dáa. Irú èèyàn bẹ́ẹ̀ yẹ kí n sack ẹ̀ ni. Ṣé wọn kó yẹ kí ìwọ náà tẹ̀lé?
Rárá sà, ọ̀gá, mo ṣe ni mo fẹ́ wá rí yín tẹ́lẹ̀ ni pé kẹ́ jẹ́ ká change shop ọ̀dọ̀ wa yẹn, cause ilẹ̀ tó wà níbi ẹ̀gbẹ́ wa yẹn, wọ́n ti ń kọ́lé síbẹ̀, torí ilé tó wà lọ́dọ̀ wa yẹn, wọ́n ti mọ fence wa mọ́, pé kẹ́ ká change because sales don't really move bẹ́ẹ̀ mọ́.
Mo ti fẹ́ rí mi tẹ́lẹ̀ bí oṣù kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ bíi 3.
Rárá sà.
Tí mi ò bá pé meeting ńkọ́, o ò ní mọ̀ pé wọ́n fẹ́ wó bì kan.
I'm sorry, sir.
Nítorí èèyàn tí mo jẹ́, máa fi yín lẹ̀. Mo fẹ́ sack yín tí mo sọ náà. Èdè àpọ́nlé ni fún yín. Nítorí kò yẹ kẹ́ déwájú mi rárá tí n bá fẹ́ sack yín. Wọ́n máa fún yín lẹ́tà ni. Then ẹ mọ̀ wípé ọ̀bẹ ti bá yín di. And next time tẹ́ bá ṣe irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, tí ẹ ò mójútó ṣẹ́yìn, ìgbà tí ẹ ń lọ́bì láti fẹ́ wá béèrè iṣẹ́, a mọ bí ẹ ṣe ń ṣe. Ẹ rí iṣẹ́ òun tán, olúkálùkù kàn ń ṣe nǹkan tó wù ú. Ah, no. Ẹ rí nǹkan tí màá fojú yín rí. Màá sack yín, mi tún ní fún yín ní 10 kọ́bọ̀. Ẹni tó bá ti súnú yín pé òun ò ṣiṣẹ́ mọ́, kọ̀wé wá, á gbà lọ́wọ́ ẹ̀ with all pleasure. A lot of people outside there tí wọn ò ríṣẹ́, tí wọ́n dẹ̀ ń wáṣẹ́ táwọn láwọn tí ò síbi tá a fẹ́ fi wọ́n sí. Má ṣe sorry fẹ́mi, ẹlẹ́dàá ẹ̀ ló máa ṣe sorry fún, àti àwọn ẹbí tó ń wò yín pé tẹ bá jáde lọ ẹ máa mú nǹkan kan bọ̀ wálé, ó ní kẹ́ lọ ṣe sorry fún o. Nítorí tí n bá ti dá yín dúró, kò sáǹfààní àti ṣe sorry fẹ́mi mọ́ o. Kò yẹ yín, àwọn náà máa ṣe sorry fún yín. Ẹ tètè lọ ṣe fún wọn sìn kó tó di pópẹ́ jù. Ẹ ràn mí lọ́wọ́ láti gba ibi tẹ́ gbà wọlé jáde.
Yeah, sorry, sir.
Ẹ wo a whole branch manager bó bá ṣe ń sun lórí. Okay. Túnjí, proposal yìí ó wà okay.
Yeah.
Àmọ́ wàá kàn máa retí pé kí wọ́n pè ẹ́ ní oṣù kan ni, wọn ò dẹ̀ ní pè ẹ́ rárá.
Kí ló ṣẹlẹ̀?
A lot of things ní ó wà okay nínú proposal tó gbé sílẹ̀. And God so good, ó ti gbé dọ́dọ̀ mi. Èmi máa wo nǹkan tí mo lè ṣe sí títí ọ̀tún la máa gbé padà fún ẹ. Kódà kó jẹ́ company tí wọ́n wà okay rárá, tí wọ́n tiẹ̀ tí ní experience nípa irú àwọn nǹkan tí o fẹ́ ṣe yìí ni, wọ́n ò lè gbà lọ́wọ́ ẹ̀. Torí àwọn nǹkan kan wà tó kọ síbẹ̀ tó jẹ́ pé ó máa lé wọn sá sẹ́yìn. Wọ́n má worry nípa ẹ̀.
Well, àwa náà mọ̀ wípé ẹ̀yin lẹ lè ṣe, torí ẹ̀ náà la ṣe gbé wá síwájú yín. But ọjọ́ 3 tó sọ yẹn ti pẹ́ jù.
Ẹ gbà, ṣé máa lọ ṣe nǹkan yín fúnra yín?
Ah, ẹ kú ṣẹ́kù sọ́jí.
Ẹ èwo lẹ ṣe o?
Ẹ ká sọ sá. Ẹ kọjá mẹ́ta.
Àwa nìyẹn.
Yes.
Báwo ni nǹkan?
Àlàáfíà, ẹ wò, jẹ́ kí mi fi sínú kẹsọ̀rọ̀ yìí.
Ọ̀dà, no problem. Ohun tó sàn jẹ́ kí n mọ̀ ní ìsìn pé ó dẹ̀ ọjọ́ kẹta kí n tó rí proposal yẹn gbà, àbí?
Mo ti lálejò.
Ẹ̀ẹ́, ó dà, kò sí, ó ti yé mi náà.
Tó bá dọ̀tún làwọn wá gbà. Ẹ kò sí wàhálà. No problem there.
All right, yeah.
Okay, Fúnkẹ́.
Yes, sir. Ó dàbọ̀ sir.
Fúnkẹ́, ṣé kò sí? Ojú ẹ̀ rí bá bá.
Ojú mi rí bákan. Nǹkan tí mo ní kó wá fún wọn lẹ́yìn.
Ah. Kò ní òsì mi. Nítorí wípé àtijọ́ tí mo ti mọ̀ ẹ́ ni mo ti mọ̀ pé olóríire ni ẹ́. Fúnkẹ́, I like you. I love you.
Kò sí nǹkan tó lè surprise mi nínú pé o lóyún fún mi. Lóòótọ́ ni mo ti fẹ́yàwó tí mo dẹ̀ ti bímọ mẹ́ta, but ìyẹn ò ṣe problem tó jẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí fún ẹ lẹ̀. So ò ní problem kankan pẹ̀lú mi. Fi oyún yẹn sílẹ̀, mo mọ bí màá ṣe yanjú ara mi pẹ̀lú ilé mi. Kò yẹ pàdé bí ó ní ẹ.
Láre, mi ò lè keep oyún yìí o. Mo ò lè keep it because I have many things at hand láti ṣe. So o lè sọ pé kí n keep ẹ̀. Ṣé o understand mi bẹ́ẹ̀ yẹn?
Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti ń wò kú bí a tó bá fi hàn mí pé o lóyún, normal thing tí wọ́n máa ń sọ yẹn. Orí ẹ pé o ta ló wá ní fún ìwọ ni Àbújá wèrè àbúrò yóò pé bọ́ọ̀lù lọ́sẹ̀ lọ́sẹ̀ lọ́sẹ̀. Èmi ò ní pé kó lọ́sẹ̀, ó wù mí kó lóyún fún mi ni mo dẹ̀ ní pé kó fi sílẹ̀.
Láre, you don't get it. Mi ò lè fi oyún yìí sílẹ̀. Try láti understand me now. Eh?
Ṣó mí nìkan tó.
Ẹ wá gbà mí. O ò dẹ̀ understand me.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ń sọ náà? Ṣé bẹ́ẹ̀ mi ni mo fún ẹ lóyún? Ṣé mo kéré jù láti fún ẹ lóyún ni? Kí ló kù tó ọmọkùnrin wá tí mi ò ní? Ọ́fíìsì mi ní náà.
Understand me.
Mi ò ní understand and what are you saying?
Oh my.
What are you saying for God's sake? Listen.
Àǹtí mi ẹtú. Àǹtí mi. Ẹ jẹ́ mọ́mí. Mọ́mí. Àǹtí mi.
Inú bá wo. Kí ló ṣe ẹ́? Bá mi pé Jòsí. Jọ kí gbogbo ńlá kóró. Gbogbo tó bá nílé kó bàbá Mi ìlú eléyìí.
Mo ti gbọ́.
Ọkọ mi jọ. Ṣàánú mi. Ṣàánú mi.
Bọ́dá Jòsí. Bọ́dá Jòsí. Bọ́dá Jòsí. Bọ́dá Jòsí.
Kí ló dé náà rẹ? Á kí ni?
Mọ́mí ní kí wọ́n bá yín pé kẹfọ́ ọ̀làpọ̀rọ̀ àti Fúnkẹ́ ń lọ́nu mọ́lẹ̀.
Wọ́n ṣe máa ní kó wá gbà kóró wa self medication ni wọ́n pẹ̀lú yẹn. Èwọ́n ṣe máa decide lọ́kàn ẹ pé nǹkan báyìí ló ṣe. Ẹ ṣé dókítà ló sọ fún yín pé àpòrò rè máa kí ọ ẹ̀?
Ọ̀nà Bọ́dá Jòsí, ọkọ ní kí wọ́n gbà kóró ni.
Ṣé wọ́n ṣe ń lọ́nu mọ́lẹ̀, wọ́n fọwọ́ kàn sórí, wọ́n fọwọ́ kàn sí kú báyìí.
Bọ́dá Jòsí ló gbé kóró wá.
Mọ̀lú ìta máa mú ni.
Àpòrò ló pè é, Bọ́dá Jòsí.
Ẹ ó dẹ̀ sọ pé kì í ṣe pé wọ́n rọ̀ ojú kan ó ń di ẹ̀ ó ẹ̀ ó yà. Torí eléjì òpèlè lè wà máa pé wá wà máa pé ẹ wá wá.
Ṣàánú mi.
Mami.
Jọ.
Ẹ jẹ́ sọ fún mi.
Ṣàánú mi.
Yé mami. Ẹ jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Láre ni. Láre ló fún mi lóyún.
Ó ní kò ṣẹ́yìn.
Lálẹ́ sọ pé.
Lálẹ́. Ẹ gbà mí. Jòsí, ẹ bá mi wò. Bá mi wò. Bá mi wò. Bá mi wò. Ẹ gbà mí.
Mami.
Màmá, ikú pa babaláwo bẹ́ẹ̀ ni pé kò gbọ́ fà.
Bọ́dá Jòsí sọ̀rọ̀.
Ìtumọ̀ Jòsí sọ̀rọ̀.
Ikú ti pa oníṣègùn bẹ́ẹ̀ ni pé kò mọ oògùn.
Jòsí.
Màmá, ọmọ ìkúfọ̀ rí o.
Iná jẹ mi.
Ó kúfọ̀ rí o.
Iná jẹ mi.
Sísá mi.
Iná jẹ mi.
Sísá mi. Sísá mi ẹ̀jẹ̀ lọ́jọ́. Mami.
Fúnkẹ́.
Ọlọ́run tó lọ lọ́wọ́.
Màámi, kí n tún dá padà. Ṣé àwọn pé tí mo ṣe fún yín lálẹ́ àná, ó wà ń bẹ ẹ̀jẹ̀. Mo tún sáré ṣe eléyìí ẹtún ní ẹ̀jẹ̀. Uncle Jòsí, bí màmí ṣe máa ń ṣe nìyẹn o, wọ́n ń jẹun o.
Ẹ orí ìyá wa, ẹ má wà òkè o. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ọmọ yìí, ẹ má wà òkè rárá ni o. Ẹ rí dáadáa tẹ́ ẹ̀ ń ṣe sí mi ládùúgbò, òun lẹ́yìn jàǹfààní ẹ o. Ẹ ṣe kémi gan ráyè kí n máa jókòó sílé onílé kí n máa sọ pé bí a kí n máa bẹ̀ yẹn o. Àmọ́ dáadáa yẹn ń ṣe ló jẹ́ kí n máa sọ pé gbogbo èyí tí mò ń ṣe yìí o, ẹ má fi ọmọ ilé o. Tẹ́ ẹ bá la jẹun, tẹ́ ẹ la ṣánkú, ẹ wé sí láìfún yín ni ẹ dẹ̀ ti fi àjọ ọmọ yìí, ó kàn máa di àgbẹ̀ ni o. Kò yé yín ni mo ṣe máa gbà yín nímọ̀ràn pé ẹ jẹun ni o. Máa ṣe bí ìyá yìí lè dàbí ìyá o, máa dẹ̀ ṣe bí bàbá yìí lè dàbí bàbá. Kò yé yín mi ò lè jọsẹ kán lọ tí máa fi jáwọ́ lórí ètò tèmi náà wà lára mi. Oníkálukú ló ní bùkátà tó ń gbọ́.
Ẹ tó wá wò pé bóyá torí wá jóbìnrin èèyàn lè lò bí oṣù 3 àbí 4, síbẹ̀síbẹ̀ àásùnmí náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má fi ọmọ ẹ lẹ̀ kí àmà là jẹ́ kú o. Ẹ ṣe báyìí, kò yé, ẹ ṣe báyìí, Ọlọ́run á dúró tì
Ẹ kú jókòó sá. Ẹ máa kú jókòó mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé o.
A ò ní rí rẹ̀ mọ́ lágbára Ọlọ́run ọba.
A dúpẹ́.
Ẹ sà.
Àbí wọ ni olórí burúkú Láre tó fọmọ mi lóyún tó ń rán Ọlọ́run ọ̀sán gangan?
Ẹ no, mi ò mọ Láńre rí màá o.
Ẹ wo bí atm ní ìdíkẹ́ béèrè o. Ẹni ìrísẹ̀ ń bù láàrin dáadáa, má jiyàn o. Ibi ọ̀rọ̀ dédò yìí ó gbọ́ Yorùbá kó o jẹ́wọ́ ni o. Ẹ tó bá sọ̀rọ̀ tí o mọ̀ pé mo rí ẹni gbà yẹn tó wá jọ́mọ yẹn lẹ̀.
Ẹ ló sà. Ah, mi ò mọ Láńre rí sà, èmi kọ́ ni Láńre.
Ẹ
Ìwọ kọ́ ni Láre, ó dà, àmọ́ bíkíbi tí Láre bá wà kò ní jèrè.
Àmín.
Máa jẹ́wọ́ fún Láre pé obìnrin ni mí. Láre ò mọ ayé, máa fi ayé wọ́n. Ó ká mi lẹ́yìn ọ̀kan wo, àfi tí ò bá jẹ́ pé obìnrin ló dàṣẹ Láre ló kù. Tó bá pàrọ̀ obìnrin ló ti jáde, á jẹ ìyà láyé báyìí, máa fi lákàlàkà.
ìtẹ́ ìwé yẹn arọ̀ tí rọmọ wọn tákùkọ bá kọ láyé àwọn ẹgbẹ́ àgbà lọ́rùn ni bó ṣe máa rí nìyẹn o.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan mà, mi ò mọ Láńre rí rárá. Fúnkẹ́ ni mo mọ̀ rí. Ìgbà tí mo dẹ̀ gbọ́ pé ó kú ni mo ní kí n wá console. Ọlọ́run ní járe burúkú mọ́ lágbára Ọlọ́run ọba. Máa fà mi ò kì í ṣe Láńre.
Èmi ò tiẹ̀ rojọ́, àmọ́ Láre ò ní ṣoríire.
Ẹnì yẹ láàrin, ẹnì yẹ láàrin, torí pé oró láre dá mi, ọmọ ẹ̀dá àjùláyé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ màmá ẹ ṣe báyìí, ẹ kàn ṣe báyìí.
Màmí, ó ti tó. Ó ti tó, màmí.
Màmá.
Báwo ló ń ṣe rí?
Bí mo ṣe bá òun yẹn burú gan ni o. Ó terrible seriously. Láńre, sórí Ọlọ́run ọba ló sọ wípé kò tẹ̀lé àmọ̀ràn tí mo fún ẹ, wípé kò má yọjú sí ibẹ̀ yẹn. Ah! Ọlọ́run má jẹ́ káburú kàn wá. Ah, ìdílé yẹn kúrò. Ọ̀rẹ́, tó bá jẹ́ pé o lọ yọjú síbẹ̀ ni tó kàn lọ introduce ara ẹ wípé ìwọ ni ọkọ Fúnkẹ́. Hey my God, àwọn òbí ẹ̀ máa fà ẹ́ láṣọ ya ni tí wọ́n bá tiẹ̀ fà wọ́gọ́ fúnra yẹn ya. Torí tí wọ́n padà jẹ́ kí mi mọ̀ ni wípé wọ́n ní Fúnkẹ́ ṣẹ́yún ni. Kó wá wo bí màmá ẹ̀ ṣe ń ṣépè, kó wá wo ìpè oríṣiríṣi tí wọ́n ń ṣẹ́ fún ẹni tó ṣẹ́yún fún ọmọ wọn. Ah! Ibẹ̀ yóò dára rárá, ọlọ́mọ ẹ̀ka ara burú mọ́. Ah! Kò dáa. Ah! Olúwa o.
Ṣòro pọ̀ mọ́ yẹn, ṣòro pọ̀ fẹ́ kó bá mi báyìí rárá o. Ṣòro pọ̀ fẹ́ kó bá mi báyìí.
Wọ́n ẹ n tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan aburú mọ́ lágbára Ọlọ́run ọba, jẹ́ ká máa lọ.
Kòwé ń ké, àṣà ń ké, kò sẹ́ni tí ò ní gbẹ̀san ìwà o. Bó jẹ́ rere ló mọ̀ ọ́ ṣe òdèdè, bó sì jẹ́ dákejì tẹra mọ́. Àní bó láyà ò ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Bó láyà ò ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere.
Fúnkẹ́, lọ́nà bó ló mú ọmọ lọ́nà.
Kí ló dé náà? Kí ló tó pariwo orúkọ mi? Kí ló dé?
Mo ń sọ fún ẹ pé bó ló mú ọmọ mi lọ, mo tí mo bí ẹ nìyẹn.
Ọmọ wo ni ọmọ ẹ? Ọmọ wo lọ́mọ ẹ?
Wá, ṣókó ń jẹ́ tí bàbá tọmọ kó má làálàá ni. Ṣé bọ́mọ tèmi bí rèé? Ṣé bí tí wọ́n fẹ́ bí lóye wà nú ẹ̀ tó ìtì mọ̀ bóyá ó máa kú àbó máa yè? Ọmọ tèmi rèé, tí ọmọ mi lẹ̀ bó ló mú lọ, alẹ́ ti lẹ́, ilẹ̀ ti ṣú.
Jẹ́ kí n sọ fún ẹ, ibi tí mo wà yẹn mo wà lónìí bẹ́ẹ̀. Mo fẹ́ kó a máa gbé pẹ̀lú mi kájọ máa gbé bẹ́ẹ̀.
Níbo ló wà tó fi wà lólì? Ìgbà tó wá wà lólì bẹ́ẹ̀, sọ́lẹ̀ mi ò lè tọ́jú ọmọ mi nàbí kí ló sọ fún mi? Ẹjọ́ òṣì ni mo ti ẹ̀ bẹ̀rù. Fọwọ́ lẹ́fẹ̀ẹ́ mi jọ.
Ẹ mọ sílẹ̀ fún mi jọ, kí ni?
Ó máa kún àbùkù o. Ó máa tẹ́ fún kẹ́ bí mo ṣe wù ẹ́, ó máa tẹ́ o.
Èmi máa kàbọ̀.
Ó máa kún àbùkù.
Máa ṣò.
Fúnkẹ́. Fúnkẹ́.
Wọ́n bẹ́ẹ̀ máa padà lọ.
Fúnkẹ́.
Ó fún lọ níyì ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Ọmọ mi, ta ló fún lọ́rùn? Ta ni?
Àwọn gbariwo. Kò tẹ̀ ní. Níyì.
Ọmọ mi, ẹ̀jẹ̀, mo níyì, mo sì rí.
Nísùrù nísùrù. Kí ló ṣe? Nísùrù nísùrù. Kí ló dé?
Mama, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ikú ṣe rere. Tìrètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o. Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń yọ lálẹ́ ni. Àmọ́ ọjọ́ tá a ṣe bí bá kú kẹ́ni bọ̀dì.
Túnjí. Bàbá. Ìsìnkú ọ̀run ní.
Fúnkẹ́ ló ń rí lójú àlá ẹ̀ tó ń lé ẹ. Ẹ ṣe Fúnkẹ́ tó ń rí yẹn, ṣé kìí ṣòkú ni?
Ẹ kí wàá ló pín èmi àti Fúnkẹ́? Ṣe bí mo kàn sọ fún nǹkan tó ṣẹlẹ̀ náà ni? Ṣe bí ìyàlẹ́nu yẹn náà ló gbé wa débi? Kí ló fẹ́ pè mí àti Fúnkẹ́ pọ̀?
Láàrin, kí ló ń sọ jáde lẹ́nu yìí náà? Ṣé o ti gbàgbé pé oyún tí Fúnkẹ́ ní fún ẹ ló lọ ṣẹ́ ni? Yes.
Kí ni túmọ̀ nǹkan tó ń sọ yìí? Kí ló ń sọ yìí? Ṣé mi ni mo ní kí Fúnkẹ́ lọ ṣẹ́ oyún ni? Ṣé mi ni mo ní kó lọ ṣẹ́ oyún ni? Mo dìídì sọ fún ẹ wípé mo ń bẹ̀, mo dọ̀bálẹ̀, mo ń bẹ̀, mo sọ pé oyún tó wà náà ẹ̀ kó má ṣe. Bàbá, ṣẹ́rọ ọmọ Fúnkẹ́ tó sọ̀rọ̀ nípa ẹ̀ lóòótọ́ lóòótọ́, àjọ ń fẹ́ra, mo dẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ lóyún fún mi. Kò ní òsì mi, nítorí wípé àtijọ́ tí mo ti mọ̀ ẹ́ ni mo ti mọ̀ pé lóríire ni ẹ́. Fúnkẹ́, I like you, I love you. Kò sí nǹkan tó lè surprise mi nínú pé o lóyún fún mi. Lóòótọ́ ni mo ti fẹ́yàwó tí mo dẹ̀ ti bímọ mẹ́ta, but ìyẹn ò ṣe problem tó jẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí fóyún ẹ lẹ̀. So ò ní problem kankan pẹ̀lú mi, fi oyún yẹn sílẹ̀. Mo mọ bí màá ṣe yanjú ara mi pẹ̀lú ilé mi. Kò yẹ wàá dẹ̀ bí ó ní ẹ.
Láre, mi ò lè keep oyún yìí o. Mo ò lè keep it because I have many things at hand láti ṣe. So o lè sọ pé kí n keep ẹ̀. Ṣé o understand mi bẹ́ẹ̀ yẹn?
Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti ń wò kú bí a tó bá fi hàn mí pé o lóyún, normal thing tí wọ́n máa ń sọ yẹn. Orí ẹ pé o ta ló wá ní fún ìwọ ni Àbújá wèrè àbúrò yóò pé bọ́ọ̀lù lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀. Èmi ò ní pé kó lọ́ṣẹ̀, ó wù mí kó lóyún fún mi ni mo dẹ̀ ní pé kó fi sílẹ̀.
Láre, you don't get it. Mi ò lè fi oyún yìí sílẹ̀. Try láti understand me now.
Ṣó mí nǹkan tó ń sọ?
Ẹ wá gbà mí. O ò dẹ̀ understand me.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ń sọ náà? Ṣé bẹ́ẹ̀ mi ni mo fún ẹ lóyún? Ṣé mo kéré jù láti fún ẹ lóyún ni? Kí ló kù tó ọmọkùnrin wá tí mi ò ní? Ọ́fíìsì mi ní náà.
Understand me.
Mi ò ní understand and what are you saying?
Oh my.
What are you saying, for God's sake? Listen, anything ò gbọ́dọ̀ ṣe oyún yẹn o. Mo ti rí pé o ò ṣe ní eré. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe oyún yẹn o. Kò sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣe oyún yẹn.
Please try and understand me, for God's sake.
Wọ́n á ní mi ò kí ẹ̀ pẹ̀lú pé bí mo ti láwọn ọmọ kó bí ọmọ tó wà nínú ẹ̀, mo nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ pé kó bí. Ó dẹ̀ lóun ò lè foyún lẹ̀, òun ò lè foyún lẹ̀. Orí ẹ̀bẹ̀ yẹn ni mò ń bẹ̀ títí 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 tí mo fi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣe máa jẹ́ mi ni mo ní pé kó lọ ṣẹ́yún. Ẹ wo ẹjọ́.
Ṣeun bàbá ṣe kò gbúrò rẹ̀ mọ́, ọlọ́gọ́rùn ọdún láyé sí kò ní gbúrò ń tọ́jọ́ mọ́.
Bó láyé ò ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Tìrètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o.
Alára ló lọ́gbọ́n, ọlọ́gọ́rùn ìmọ̀ràn nífẹ̀ẹ́, ọlọ́gọ́rùn ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Alára ló lọ́gbọ́n, ọ̀dọ̀ rẹ lọ́wọ́, olùmọ̀ràn lọ́kàn, ẹlọ́gọ́rùn ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Akérèjáyé àníwò wọjà, ọmọ tuntun ọ̀bẹ̀jẹ̀ lójú, àgbàkan kì í sùn kó má níròrí wọ́rọ̀ rí fún ọ Lánrewájú lónìí, ìwọ làwọn bá sọ fún ọ. Gbọ́ bẹ́ẹ̀ òsè ohun kan la gbẹ́ńkẹ́, ohun kan làlùkò ń fọ̀, onídẹ̀ẹ́rẹ́ sì fọ́ tiẹ̀ ní mọ̀yàmọ̀yà. Ikú ní fagbárísẹ́lẹ̀ àtàdé òjá kọ́rùn ó pọ̀ ìpọ̀sàlẹ̀ gòrìjì gòrìjì ìran alábọ̀nbọ̀n ò ní fọwọ́ ara rẹ̀ dágbẹ̀rú. Ọlọ́runwájú o tó ọtí lọtí ọjọ́ obì lóbi ìmọ̀ràn ẹmúlẹ́mú àrájójó ọ̀nà kan tì í wà ọ̀nà kan tọ̀hún ìpàdé ọ̀nà méjì abẹnú ṣoṣo. Ọlọ́runwájú o ọtí lọ tiẹ̀ báyìí o, ìsìnkú ọ̀run wọn náà gbàbí tiẹ̀ lọ, kómi ó lọ lọ́tọ̀ kẹ́jẹ́ ó lọ lọ́tọ̀.
Òbírá lórúkọ tí à ń pè kú, àgbàbírá lórúkọ tí à ń pè àrùn, gbàgbàlúkòtò lórúkọ tí à ń pè àwọn ìyá mi ọ̀sàrìmọ̀bíà. Omi dárúkú sógé ọ̀nà sí méjì, ọ̀nà dárúkú sógé omi sí méjì, àtọ́mi àtọ̀nà wọn gẹ́ra wọn sí mẹ́rin mẹ́rin. Adé fún òyìgì igi ọ̀tá omi, ìwọ́dọ̀ òyìgì igi òkú mọ́, òyìgì igi ọ̀tá omi.
Ẹ Ọlárẹ̀wájú, gẹ́gẹ́ bí tí mo sọ fún ọ, Níjọ́ tí wà àti kejì rẹ tẹ̀ wá bá mi lé pé iṣẹ́ àgbà mẹ́ta níṣẹ́ tó wà lẹ́ àwo mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà ń lo ti rí yìí o. Mo fi ń dá ọ lójú o, gbogbo ohun tó ń jẹ́ ìsìnkú ọ̀run ọba pàdé mọ́lẹ́ ayé rẹ. 20 ọdún lórí èmi rẹ ni, 40 ọdún, 50 ọdún èmi rẹ ni, ọ wà á pẹ́ kánrin kése nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Àmọ́ ibi tó kù sí rè, wo apá àlàáfíà rẹ ń ọ rí ìpèsè kan bẹ̀, òun ló wà á gbé nísìn. Wo ọ̀kan yìí, ìkóríta mẹ́ta ní mẹ́mbẹ́, ibẹ̀ lọ́ọ́ gbé lẹ̀sì, ọba tí wàá gbé sí ọ wà á padà síbí. Lẹ́fọ́ bá fín, lẹ́bọ́ bá gbà, ló bá dé òde ọ̀rìn gúregúre.
Òkè gbẹ́ngbẹ́yìn, òkè ń bẹ láì kú.
Gbé ikú rí akété, àrùn rí ọkété.
Asáré tètè ọmọ sórí gírogíro, arìnrìn gbẹ̀rẹ̀ ọmọ gbèrè
Gbẹ́ngbẹ́yìn tòkè, òkè gbẹ́ngbẹ́yìn,
Ọ̀yá
gírogíro, aránmọlọ́mọ lọ́rùn ọ̀sán gangan.
òkè ń bẹ láì lọ́sọ̀run.
ẹ lọ
Ikú
Gbẹ́ngbẹ́yìn tòkè,
ọ̀kadì.
ó gbẹ̀yìn dà lẹ́yìn rẹ, ikú ti rí ọ kété.
òkè òkè gbẹ́ngbẹ́yìn, òkè sẹ́dùbìtì sẹ́ni sọ́sọ́ ọ̀tá sẹ́dùbìtì pínlẹ̀ ayé òrùn.
Bó láyé ò ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Tìrètí kà kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o.
Àǹtí mi, àǹtí mi, ẹ mọ ògùn tí mọ́mí gbé sí kíṣìn tó máa fi ń pa èkúté?
Ẹ.
Àṣé kì í korò.
Kò kí n korò.
Bẹ́ẹ̀ ni.
What do you mean by that?
Òun gan mo bù sínú títí mo mu.
Ẹ jẹun.
No. Are you shitting me? Young man, calm down. This right here is messed up.
Ah!
Nigga, you better ask about me.
Ọmọ ohun tó máa ṣe.
We only wanted to know where you from the States, man.
So, omi pé kò kí n korò.
Bẹ́ẹ̀ ni.
And this right here is police harassment.
Ah, alright o, ó mọ nǹkan.
Back in the States, we don't take shit from nobody.
So that máa fi confirm dáadáa. Nǹkan tó lè jẹ́ kí n confirm pé bóyá ó korò àbí kò kí n korò, o máa lọ bẹ́mi náà bù wá.
Got that? Niggas, you better ask somebody around here. It's about to go down up in this mother.
Ṣó ti gbọ́? Ah! Ah! Kí ló ṣẹlẹ̀? Dèjì! Dèjì! Am I mad? Ogun eku. Poison. Ha! Dèjì tí mo poison yẹn. Ah! Mo dáràn. Dáràn. Dèjì tí mo poison. Mommy! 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 Mommy!
Ah! Táyọ̀! Táyọ̀! Ah, Táyọ̀! Táyọ̀! Ah! Ẹ ti pààyàn àbí? Ẹ ti pààyàn! Ẹ gbà mí o!
Kòwé ń ké o, ó máa ń ké tantan. Ò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn.
Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Ìyàwó dùn lọ sígí, ìyàwó dùn lọ sígí, ìyàwó dùn lọ sígí, ọkọ tún mi gbé. Lánrewájú mi, tún mi gbé. Alákọ̀ọ́ni mi, tún mi gbé. Tún mi gbé.
Madam, wedding gown lẹ wọ̀ ma.
Of course, mo mọ̀. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Sórí nǹkan tí wedding gown signify ni wípé gbogbo nǹkan fẹ́ máa ṣẹlẹ̀ lọ́tùn lọ́tùn. Ó ti yé ẹ. Sí, ṣọ́tẹ̀rẹ̀. Gbogbo nǹkan fẹ́ máa ṣẹlẹ̀ lọ́tùn lọ́tùn báyìí. Tún mi gbé gan-an ni mo fẹ́ ṣe. Tó mean wípé mo fẹ́ tún ìyàwó ṣe. Mo fẹ́ tún ìgbéyàwó ṣe. Mo máa tún ọmọ bí. Tí ọmọ yẹn bá dàgbà tán, á gbé gbogbo àwọn èrò wọn á bá jẹ kọ mọ́. Wọ́n á jẹ, wọ́n á yó. Ṣorí tí láyé bá mú ọ mi báyìí, á máa lọ sí altar, á méjì, wọ́n á máa yan fanda, wọ́n á máa ṣakọ fún gbogbo èèyàn pé ọkọ mi ti gbéyàwó, ọkọ mi ti tún mi gbé o. Ẹ́ ó ti yẹ. That reminds me, bàbá mi get apple.
Mọ́mi, ṣé kò sí nǹkan kan?
Ọ̀rẹ́ ò yé mi. Mo ní kó bá mi lọ sínú yàrá, kó wo wallet mi, kó mú owó ń bẹ̀, kó bá mi lọ get apple. Do it now.
Ẹ bọ̀ mọ́mi, mo ń pé ṣé wàá òkè mà.
You are a very stupid girl. Mo ń rán iṣẹ́, níṣẹ́ kó lọ ṣe nǹkan tí mo rán ẹ, òun bí mi ní foolish question.
Ẹ ẹjọ́ ẹ̀kọ́ náà. Ṣebí mi ni mò ń pè é síbẹ̀ tí mo pè é léyàn tí mo bẹ̀rẹ̀ sí rojú ara mi fún ẹ. Ẹ now go and mind you, bó ṣe ń jáde ńsìn, mo máa lọ mú ọ̀bẹ díẹ̀ ni. Torí tó bá pẹ́ jù, máa pa ẹ́, máa fi ọ̀bẹ, máa fi gé ọrùn ẹ̀ dànù. Go! Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Ìyàwó dùn lọ sígi, ìyàwó dùn lọ sígi, ìyàwó dùn lọ sígi, ọkọ tún mi gbé. Alákọ̀ọ́ni mi tún mi gbé.
Ẹ kúlẹ̀ mà. Mo ti bá yín rà mà.
Madam. Mommy, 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 mommy. Kí ló dé mọ́mí ṣẹlẹ̀? Ó ní kí ló wá fún wa lọ́wọ́ níbi mọ́mí, mọ́mí.
Lára, Lára.
Mọ́mí, mọ́mí,
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Mọ́mí, mọ́mí.
Lára, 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 Lára.
Bó láyé ò ṣe bí nṣó, bó o rántí ikú ṣe rere.
Àbáyọ ó dá mi lójú.
Èṣù ni.
Ẹ kúṣẹ́, ọ́físà.
Ẹ kalẹ̀.
Ẹ kúṣẹ́.
À ń bọ̀lẹ̀ sí ń bọ̀ lóru yìí.
No, mo ń bọ̀ láti Ìbàdàn. Mo ń lọ sí abúlé àwọn dádùn wa.
Ṣàlẹ̀ morúkọ yín ṣá.
Olúṣọlá Abímbọ́lá lórúkọ mi.
Ṣàlẹ̀ òbútù yín.
Ẹ lè rí bọ̀tán tó ṣe mọ nǹkan tó fà á nìyẹn.
Officer, enter the car, make go station.
Ẹ máa ní láti tẹ̀lé wa dé station wa.
Ìyẹn simple. Ah, kò sí wàhálà nù yẹn náà, no problem, ẹ já lọ.
Officer, well done. Inspector Lanre Akinleye láti Oníkóródó. Ẹ kúṣẹ́, ẹ rà jàre. Mo appreciate yín gan. Tẹ́ bá lè máa ṣe báyìí, iṣẹ́ iná á wú àwọn èèyàn tí wọ́n mọ̀ ń pa ẹ̀ lórí.
Ẹ sọ pé ọ̀gá wà nù mọ́tò pẹ̀lú yín.
Yes.
Yeah. Ṣé láti Amúkọ̀kan lẹ ti wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi kí DPO yín.
All right, sir.
Ok. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ náà. Ẹ já wọlé.
Ẹ kúṣẹ́ o. Have a nice trip, sir. Okay. Uncle, ẹ̀fọn ni èmi ò mọ pọ́lọ́pàá níyì.
A ò sọ̀rọ̀ débẹ̀ rárá ni.
Ẹ máa wo nǹkan o. Èmi ò dẹ ẹ̀wọ̀n níta bá sọ̀kò sọjá at times ara ilé ẹni ló máa ń bà. Èmi kàn ṣoore kí n kàn gbé yín, èmi ò mọ̀ pé ẹ̀rọ yìí náà ṣe wá wúlò fún mi bẹ́ẹ̀ ń sìn.
Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí bẹ́ẹ̀ bá gbé mi, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe náà. Ibi tí màá wá títí títí náà nìyẹn. Ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe jàre.
Bọ̀dá ẹ ò gbọ́ pé nǹkan kan dún lẹ́sẹ̀ mọ́tò yẹn rárá.
No.
Ẹ gbọ́.
Àtọ̀.
Bó ṣe pọ̀ tó yìí.
Ẹ jẹ́ kí n páàkì gbà yẹn mi gbọ́.
Bó bóyá kẹ́ park síbẹ̀, ẹ park síbẹ̀.
Better.
Mo ṣáà ń gbọ́ tó ń dún gbangbangbangban. Ẹ pa fúláìtì yìí kó má tún kó bá bátìrì yẹn.
Ẹ ò gbọ́ bó ṣe ń dún.
Ọlọ́run gbọ́, èmi ò gbọ́ rárá o.
Ẹ gbọ́. Ó dà pé ẹ fi bẹ́ẹ̀ létí kíní driving yẹn o. Ẹ máa notice àwọn kan yẹn, ó ń dún tèmi ń gbọ́ gan. Ó dà pé ọwọ́ bíi ló ti pọ̀ jù. Ó ṣà ń dún tó ń rò bákan bákan báyìí. Ọwọ́ ìsàlẹ̀ báyìí ló ti ń dún tèmi ti ń gbọ́ dáadáa o. Ṣáìdì ẹni bí ọwọ́ ìsàlẹ̀ yẹn. Hello.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò nìyẹn.
Hello.
Ọ̀gá ọlọ́pàá, ṣé kò sí?
Olódùmarè o, ayé mà níkà o. Atẹ̀fínní, ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀, ọpẹ́lọpẹ́ dédé ètùtù yá ṣe.
Ọkọ ìlú, ẹ gbọ́ ohun tó lóye wí, ó ní kóun náà ò kú.
Olúṣọlá mo ní Olúṣọlá, ọkọ̀ mélòó mo fẹ́ gùn pọ̀ ìkànnì ó ní kí n má fi pààrọ̀ ara wọn ni. Ẹnu àgbà lóbi tí gbó, ẹ bá ń ṣàdúrà fún ìlú òyìnbó tó wà kí ọkọ ọba àdá ọba tó wà ń bẹ̀ kó má ṣàlẹ́sẹ̀.
Ọkọ ìlú, Olúṣọlá ti ṣàdúrà fúnra rẹ̀. Ọmọ ìbá ń tọ́jú òbí, ó dìdọ́ ọkọ ọmọ tọ́jú òun náà. Ṣé gbogbo ètò ń ṣe fáwọn ọ̀dọ́ níyè ìpadàdé ìlà máa ròyìn ní ó ti múnú dédé èèyàn ọdún. Àdúrà rẹ ti bá Olúṣọlá á dáa fún ẹ.
Àṣẹ.
Ó ní sílẹ̀ tẹ̀.
Àṣẹ.
Ìjẹ́bi bá ń pàlẹ́ òní sí nlé.
Àṣẹ.
Ìjẹ́bi bá ń pọ̀nà òní rílì títì. Ẹni bá pé kó má dáa fún ẹ, á jẹun nílé aláṣọ wọn lódò.
Àṣẹ.
Iṣẹ́ rẹ kò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ikú òjijì báyìí kò àní kanjú pa ẹ́. Wà má lọ rẹ, wà má bọ̀ rẹ, àmọ́ kó jẹ́ kẹ̀kẹ́ má rúwá kó bẹ́ẹ̀ mi lẹ́wàá ṣẹ́gun.
Òjòwú díẹ̀, òjòwú.
Láti sọ fún yín dáadé, 2011 ni mo wálé last. Ṣé bí ọdún mẹ́ta mẹ́ta mẹ́rin mẹ́rin yẹn náà la máa fojú kanra? Ẹ try kẹ́ tẹ̀lé mi dáadé, ẹ jẹ́ ká máa jọ wà lọ́hùn yẹn ló máa pè mí fúnra mi.
Sórí Olúṣọlá, njó mọ àpèjà tí wọ́n máa ń pè baálẹ̀, wọ́n á ní baálẹ̀ ọkọ ìlú. Sórí mo ṣe wà yìí, bí ìránṣẹ́ ni mo jẹ́ sáràlú, kí wọ́n á fi orí ipò ilẹ̀ kí ni mò ń tẹ̀lé ẹ lọ ìlú òyìnbó. Ṣé tí wọ́n bá ń jà sílẹ̀ bí kan, èmi àtàwọn olóyè àjọ débẹ̀. Sórí fóònù máa ti máa parí ìjà alẹ̀, àbọ̀kọ àtìyàwó jà, orí fóònù máa ti máa parí ẹ̀. Ojú kòró kì í pojú kòró jẹ ibi tí mo wà rèé. Ìwọ ni kó gbìyànjú kó máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dún ká lè máa fojú kanra wa.
Normally náà mo ti rí pé kò sí tí mo lè sọ, ọkàn yín ti rọ̀ wọ́n pé ẹ ò lọ, ẹ ò lọ. Mo ti gbọ́, no problem sir.
Ọ̀ṣẹ́ ṣé kí a wá gbìyànjú tì sórí ní tó ṣe kókó, ẹni tó bá fún yàn lẹ́ja jẹ kó gbìyànjú o, ṣùgbọ́n ẹni tó bá kọ́ ọ̀yàn bí wọ́n ṣe ń pa ẹja tí wọ́n ń jẹ ẹ̀ òun ló gbìyànjú. Yorùbá ní àlùkà wà ní ẹrù ọlọ́ni. Sórí àwọn márùn tó o fẹ́ mú lọ sílùú òyìnbó láyé tó rò wá yìí, ìyẹn ni kò gbìyànjú kó bá mi ṣe. Tó o bá ti ń ṣe, orúkọ mi náà ló fi ń ṣe. Láàrin ọdún kan tó márùn yẹn bá débẹ̀, ẹnì kọ̀ọ̀kan tó padà wà mú èèyàn márùn márùn, àwọn márùn yẹn á tó mú èèyàn márùn márùn. Nígbà tó máa tọdún 3, gbogbo aráàlú wa yìí ara ti di aráàlú òyìnbó. Ìyẹn gangan ni ìdùnnú mi tó wá ní nígbà ayé lágbájá báyìí báyìí lọmọ ẹ ṣe.
Ẹ̀kọ́ kékeré nìyẹn, a ti yanjú gbogbo sáìdì yẹn sir.
Ìkejì, àwọn opó tó ló fẹ́ ràn lọ́wọ́, má gbàgbé.
Yeah, a máa pàdé ní town lọ́la, so mo ti ready pẹ̀lú wọn sir.
Káwa parí ẹ̀ pẹ̀lú àwọn arúgbó yẹn náà o, níwọ̀n bá díẹ̀ díẹ̀ díẹ̀. Sórí gbogbo ohun tó ń ṣe yìí, nígbà táwa bá dàgbà dàgbà, tá a bá darúgbó, tá a bá lọ bí àgbà ń rè, ìwọ àtàwọn ọmọ ẹ̀ sì máa jàǹfààní ẹ̀. O lè fẹ́ contest, o lè fẹ́ gbàpò tí kò ní í ná ẹ lóògùn wọn alẹ́ tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Àdúrà tèmi náà wá ń gbà ní pé ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tí à ń sọ yìí, aṣojú ẹ̀mí yín.
Àṣẹ.
Wọn ní máa sọ fún pé nínú sáré pé àkàlẹ́ bàbá ẹ̀ wà láyé. Lágbára Ọlọ́run, gbogbo ṣe rere tí gbogbo ará abúlé máa fi yìn aṣojú ẹ̀mí yín.
Èmi ló dẹ̀ fojú sunkún ẹ̀.
Àmì àmì.
Yàrá kan ṣé àgbàrá lóyìnbó. Àkànmú ọ̀kín, ìkòkò kan ṣoṣo tí Ẹlẹ́gbára mi sì dórí ẹ̀sìn fọ́. Àkànmú, máa dogún fún bàbá, máa dọ́gbọ̀n fún bàbá, ó parí báyìí.
Ó mà ṣe o, bàkànmọ́ ọlọ́fàmọjọ ọ̀làlọ́mí àbíṣujú ọkọ̀ ìjàkadàkàn tí wọ́n ń jà nílé ọlọ́fà jọ́sí, ó ṣíjú ebè, ó ṣíjú poro, ìbáṣejú olóko ìbá làwọn.
Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, ọjọ́ abólúwéré kọ́ ló ń pa ní. Àní bó láyà ó ṣe bí ìṣó, bó rántí ikú òṣòdodo, tírètí kà kò séyìí tí yóò pé o, kò sẹ́ni tí yóò ní gbẹ̀san ìwà.
Ǹlẹ́ ǹlẹ́, ṣọ́ ò bínú pé mo pẹ́? Ṣọ́ ọ rántí pé mo ní ọ̀ náwó?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ọtí kówó dání. Ibi kọ́ lọ́ọ́ tì náà àwọn tí ọ̀ náwó lọ́dọ̀ rẹ̀ nígbà wọn bá dé. Ẹ̀yin olóyè.
Bàbá, àwọn ọlọ́pàá ni mò ń rí yìí.
Àwọn tó ẹ ṣé òkú yóò sin ẹsẹ̀ rẹ̀ ti yọ síta déédéé, wọn rò pé ó ṣe síkọ̀rọ̀, àṣírí rẹ̀ ti já gbangba lí báyìí òun rè.
Wo arákùnrin, ọmọkùnrin tó pa, tó fi dolówó, tó dọlọ́rọ̀, tó kìkì rẹ̀ ń kò kárí ayé, ọmọ baálé ìlú wa ni. Ha bàbá.
Bó ti jẹ́ gan ni wọ́n sọ wọn. Wò kó má tiẹ̀ jọmọ baálẹ̀ ìlú wa, èmi èyí ṣáwó èké, n èyí ṣáwó ọ̀dàlẹ̀, ọ̀pá yan ni ọ̀tàfà sókè kó yí dóborí tó lọ́ba yóò rí òun, ọba ọ̀run wò ó. Gbogbo ohun tó ṣe báyìí tó ṣe ń kọ̀kọ̀ tó rò pé èèyàn ò rí ọ, Olódùà Elédùà Elédùà ń wù ọ, Elédùà ló fi ọ hàn.
Atẹ̀fín ó ní ṣàwòṣe, a máa júṣe fún ẹ.
Èmi lẹ̀ wò.
Ẹnu rẹ̀.
Ní balówó kò ṣe jẹ́jẹ́, ṣe ni kó rántí ọjọ́ àti sùn. Sànmọ́rí gbajúmọ̀ láwùjọ, gbogbo ẹ̀ ó dọ̀rùn àjàǹtẹ̀. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Ò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Ò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Ẹwà wọn tá a gbójúlé pé tógun bá dé wọn á gbà ní. Àwọn gan ló ń gbógun tì ní, àwọn ló ṣìkà tí ń bẹ láwùjọ. Àwọn tá rò pé nínú omi.